Ọlọ́bù ibi awíládé yìí. Wọ́n ti rèé sọ fún ẹ wípé bó bá fẹ́ dolókìkí èèyàn, ó ní láti dájú, ó ní láti kálá, ó ní láti hùwà ìkà. Tó wá rí agbede méjì tá a wà yìí, hùwà ìkà, dájú pa, márẹ̀ẹ̀rin kálá la wà. Sórí báwọn tó ní ilẹ̀kùn bá ti ṣílẹ̀kùn, bó ní kéré bá ti yẹ̀ kéré, èèyàn tó bá ti rí ni kó ṣálàdá tó ti mọ̀ àdáyé mi kò lè kán kó má gbẹ́mìí mi. Bẹ́ẹ̀ ni tóun bá sì gbẹ́mìí mi, ògo tó kù ni wọ́n máa lò lórí òkè ìpẹ́. Ṣó ti yọ? Ṣó ti ṣe tán? Ṣó ti múra?
Mo múra.
Ó dáa. Oníkànmọ́kàn, oníkànmọ́kàn, oníkéré ẹyẹ kéré.
Ẹ Àbá mi yóò búlù 24 mo lò lẹ́ǹsì mi yóò búlù mọ́fì àfọlámi mi lògbé ọpọ́n yìí.
Búlù.
Kí n máa fọ ánìkókò ánìkéyìn òyì ìgbà kó kú ìdásí dàrú. Ọmọ rẹ lílọ yìí o má ti bú lọ ní mo ti bú mọ fámìlì rẹ ni ó ti yé ọ ní ògùn rẹ kó lò kù ní èyí ò lò torí ìyẹn bí rẹ à ń lò ìchẹ́ǹjì rẹ kájé falẹ́ lómi kò yí wáyé.
Ṣó ti kú ni?
Ó ti kú.
Ó dáa, bó bá rí bẹ́ẹ̀. Ẹ̀yin ayé o, ẹ tilẹ̀kùn bẹ̀ ká ẹ tún ṣì mí. Yapa.
Ọ̀pára jìnnì ẹgbẹ́ kọ́ mi mú bá di o èmi ọmọ gẹ́tò mo ti dájí ló mọ́tò.
Sóhun náà tuntun kú ni.
Ẹni kì í òye ìgbà kó kú kété ayé bọ̀, justice for Mohbad, justice for Mohbad. Ẹlòmíràn gan òun ló bí boost àkáǹtì rẹ̀ ní YouTube wèrè náà ẹlòmíràn ọmọ náà kó kú yìí ògo rẹ̀ ó ṣe lọ ṣùgbọ́n mẹ́gbọ̀dọ̀ lóbè ni ìpẹ́ ẹlòmíràn jáde.
Ó dáa, bó bá rí bẹ́ẹ̀. Ó yẹ ẹ̀yin ayé, mo ní ká ẹ tún tilẹ̀kùn bẹ̀ ká ẹ ṣì mí.
Just do it!
Èmi rèé.
Make your dreams come true!
Ẹ̀yin àgbà 16 tá ẹ solú ayé ró. Ṣé bí mo ti rèé bá yín jẹ́ ẹ sì ti náà ní dàmí.
Continue.
Píṣọ̀ mi rèé láì ṣe NIN.
What are you trying to say?
Passport mi rèé láì lọ international office. Kí ló dé ẹ̀yin ìyá? Wòmí sẹ̀lẹ́bù.
Bàbá tó láyé ti gbé lọ normal location ha. Ìbéèrè kan máa bí kété jẹ́ pààyè kété jẹ́ pàlùkì ọmọ ṣé kí mi pa ẹ́ ní spiritual àbí kí n pa ẹ́ ní physical?
Sẹ̀lẹ́bù. Wọn kì í fọmọ rẹ̀ bọ́ rẹ̀ èyí ti ṣe.
Ìmọ̀ tó yẹ kí mo fọ ọmọ rẹ̀ bọ̀ rẹ̀ títí pé mọ́fì títí pé Mohbad ọjọ́ fọ̀ púṣà ẹni padà ha àbá màá búlú eléyìí o.
Èmi ò ń ṣe wúrẹ́ tó dẹ fọ́nù tó fi kó fà.
Àwọn ẹ̀ ṣùgbọ́n màálù gan kó bá da fáànù àmúkọ ayé àti ẹ̀nà tí lè wúrẹ́ fúnfà pẹ̀lú ọ̀ka ẹ̀ àlọ́ màálù torí.
Èmi ni babaláwo ẹ̀.
Mo mọ̀ kẹ́yìn babaláwo mi.
Ṣé o mọ̀ wípé èmi ni Jáwé Ṣọlá?
Bàbá ìmọ̀ kí á ní ó ti yé mo ní fóònù ẹ̀mú yìí ẹ̀ sí lórí iṣẹ́ tó àyà.
Dákun.
Dákun kọ́.
O ò ní lè ṣe.
Máa ṣe.
Àdáhùn ni wọ́n. Ìta la wà báyìí.
A sì lè ta.
Má pa.
Ìdí ògùn la wà.
Ìta la wà.
Máa pa.